Òṣùpá ròdòròdò tí táyà jáde wọ̀lú. Wọ́n ní sẹ́ yóò lè gbà ó, gbà ó. Kókó la gbé kókókókó la lùkó ń bọ̀. Bàbá kékeré bá rorí, amẹ́nu kúrò. Bàgbà bá rorí, amẹ́nu kúrò. Àṣẹ lóní bá bá ti rí ká máa ṣẹ́ kálí àgbẹ̀ lóní tá a bá fojú kàn ká máa gbà pòpòpò. Àmọ́ bí ikú
Àmọ́ bí ẹ̀sán palẹ̀ ogun mọ́, òrìṣà máa jó tẹnu mi bóde. Àmọ́ bí ẹ̀sán máa dílé dógún, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Ṣọ̀pọ̀nà gbóná, ẹlẹ́gùn ẹ̀ ló gbóná o. Sinimá yìí lè lálejò, ó lè kú. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ní ó kọjá bẹ́ẹ̀.
Títí mo kú, mo ti sẹ́gun kú o, mo ti rúbọ àrùn, mo ti jàre àrùn.
Ó léèwọ̀ bẹ́ẹ̀ mo wí. Báṣọ bá ti ya jágbajàgba, bá a bá wọn jùgùjùgù kò léèwọ̀.
Ṣé torí adé bá wá sọnù ká mọ́ pààyàn ká ló kù ni?
Àmọ́ bí ẹ̀ṣọ́ o. Ẹ̀ṣọ́ tí o gbọ́ falẹ̀ yìí iwájú ni bàbá wọn fi gbọ́ ta. Irinjà fini sún kẹ̀lẹ́kẹ̀lẹ́ jàtọ̀ gbòòwú. Àmọ́ bí ẹ̀ṣọ́ jíjẹ lógun gbàgán lógun ọ̀tá pìtì sọ̀rọ̀ ẹ̀dí kan. Ọ̀tẹ̀ ló túlù ogun ló balẹ̀ ara jẹ́. Ẹ̀ṣọ́ bá wọn jà bí iná nù ẹ̀rùn.
Mú ẹ ti wá. Ta ló rán yín ṣẹ́? Ṣé wọ́n rán yín ni àbẹ̀ rárá yín?
Èmi ni àmọ́ bí ẹ̀sọ́ ni mi ọmọ ẹrú fìsànfìsàn.
Òní ni wọ́n fi kú pa ọ́.
Ẹ wà túrù ẹni ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí di gàrí ọ̀rọ̀ sọlódì lọ́rùn. Ọkùnrin dúdú gbìnrín lórúkọ tá a pèsè ọ̀dàrà. Abánisẹ́ta lórúkọ tí fáńjẹ́.
Ajá dúdú ni mo ti jẹ́wọ́, àgbò dúdú ni mí mo ti jọ ògùn. Ilẹ̀.
Ẹ̀wọ̀ mo padà sí ọláyà.
Àmọ́ bí ẹ̀ṣọ́ iná bara wuta ojú palami ọ̀ka yọ làálà. Àmọ́ bí ẹ̀ṣọ́ o. Adékúnlé Abọ́ládé dodo èdè ló produce yẹ. Ọlámídé Ọláoyè ló direct yẹ. Báwa ṣe kìkì fi Ndélé Odùlé.
Bẹ́ẹ̀ kí mọ̀kọ́ bàrà mọ̀ yà.
Adékúnlé Abọ́ládé dodo èdè. Ronke Odùsànyà Flẹ́kì. Títí lọ pé abẹ́ o. Agbẹ́ta wọn. Babátúndé Ọlátúnjí. Abíọ́dún Ẹlẹ́wùjà. Ológbòjò. Tí òrùjú máa ń dùn sí.
Ọláyínká Abdulrahman, Ali Káyọ̀dé Agboola.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nu sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní. Àmọ́ bí ẹ̀ṣọ́. Subtitled in English.
Mo dàgbọ̀nrín lónìí, bá gbẹ̀rù bá sí ọjọ́ kú ẹ̀yẹ ni.
Lónìí ló.
Irọ́ ló pa.
Àpáta rí báyìí ń tọ́ka, àpáláyà ń tẹ̀rẹ̀. Lónìí náà lọ́lọ́ ọjọ́ adìyẹ bá jáde gbọ́dọ̀ fún ọjọ́ náà ní ọ̀rọ̀.
Ìjà jíjẹ́gun bẹ́ẹ̀ lórúkọ tán pé bá. Àrẹ̀dágún lórúkọ tán pé Ọ̀rúnmìlà. Obìnrin bìnrin sára dágúndàgún lórúkọ tán pé Èṣù ọ̀dàrà. Ọjọ́ tí náà tẹ̀sán bá ti fojú kanra wọn, ọ̀rọ̀ wọn máa ní dàgúndàgún. Ó yá iná.
Ọlọ́pàá Ṣàngó.
Ohun tá a bá ṣe ṣóun làbọ̀ wá bá. Ẹ mà sóhun tí a ṣe tó pamọ́ títí. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ìtànjẹ ò sí nínú fọ́tò. Rò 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 kó tó ṣe é. A kì í tẹ̀sẹ̀ bódò tán ká wá máa pariwo òtútù. You see these side chicks, they are very bad o. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé wọ́n kálá o, wọ́n dájú. Owó àlè onípele ìpele là ń ṣòwò àlè. You better be careful because level pass level. Ẹni rí wọn tí ó sá sóbíà ẹlẹ́sẹ̀ mẹ́wàá ká. Hey, my brother, my brother, oh. Say the truth, say the truth.
And let the truth set you free.
So the truth will set you free. Oh.
And let the truth set you free.
Òkú kì í fara pamọ́ fẹ́ni tí ó sìn o, brother, brother o. 'Cause the problem shared o is half
Wálé. You better be careful because level pass level. Ẹni rí wọn tí ó sá sóbíà ẹlẹ́sẹ̀ mẹ́wàá ká. Hey, my brother, my brother, oh. Say the truth, say the truth.
And let the truth set you free.
So the truth will set you free. Oh.
And let the truth set you free.
Òkú kì í fara pamọ́ fẹ́ni tí ó sìn o, brother, brother o. 'Cause the problem shared.
Babe.
What are you up to? Èwo lẹ ń wò yìí?
Kò ṣáà ń wo fíìmù yìí náà. How are you? What's your
When you're not strong,
Hello?
I'll help you carry on. Ah, say the truth, say the truth.
Movie girl yìí ni.
You know.
Do you know she's a fantastic actor?
She is.
I like her. Ah, babe, ǹjẹ́ mo tiẹ̀ sọ fún ẹ ṣá pé Péjú Daniels ó ń fight for divorce?
Same Péjú Daniels.
Mm-hmm.
Kí ló ṣe wọn àtọkọ ẹ̀?
He cheated on her.
He cheated on her.
Yes.
Wọ́n á fẹ́ divorce ẹ̀.
Yes.
That's funny. Ṣé òun tó fẹ́ entertainer celebrity kò prepare mind ẹ̀ pé ọkọ òun máa cheat ni?
Excuse me. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Tèmi, come on. Ṣé justification nìyẹn ni?
That's not what I'm saying. Gbogbo wa la ń rí online. Ẹni tó bá ti fẹ́ entertainer celebrity, you should expect such. Tó o bá fẹ́ cheat gan-an, wọ́n á lọ bá. Like if he doesn't go to people, they will come to him and stuff. That's what we see online. It's everywhere. We know. That's their lifestyle. It's not kò ṣe tuntun now.
Oh, really?
Ẹbí.
So, nǹkan tó ń try láti sọ fún mi ni wípé ààrí entertainer tó wà loyal and faithful to his or her marriage. Is that what you're trying to say?
Just calm down. Wọ́n bẹ̀rẹ̀ kó máa sọ nǹkan mí nìyẹn.
So what?
I'm just stating the obvious tí gbogbo wa mọ̀ tí wọ́n náà máa ń rí tó máa ń ṣe pẹ̀lú mi gbà mí pé kí ni wọ́n yẹn kan. I'm just saying, like, majority of them are like that. So, but you shouldn't be surprised. That's just what I'm saying.
Don't say that. No, I don't like it. It's a bad act. Yes, nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ní.
Okay.
Cheating is an offense.
It's okay. So, òun try láti sọ ń pé cheating is enough grounds for divorce.
Of course, yes. In as much as the spouse ẹ ò bá ti lè tolerate ẹ. And tell me, ta ló lè tolerate cheat? Nobody.
Okay.
Ṣó tiẹ̀ mọ̀ nǹkan tó ń pa mí lẹ́rìn lọ́rọ̀ bọ̀bọ́ yẹn ni wípé ó ní court is the effrontery for me. Àbí ṣé ká sọ wípé ó gbàgbé pé ìyàwó alárédè lòún ṣe pẹ̀lú Péjú ni?
Well, so who is now going to be the custodian of the kids?
What sort of question is that? The mother, of course.
Why?
Oni, why would you ask me why? Number one, abiyamọ tó bí ọmọ tó ru oyún fún oṣù 9 tó pọ̀n fún ọdún 3 nìkan ló lè ṣe ìtọ́jú ọmọ. Jọ ṣé actor, A-list actor tó jẹ́ pé èní kàfàṣà ọ̀làkùtù ẹnjí, sometimes he doesn't even stay in the house for 3 weeks. Ṣé òun ló máa fi ọmọ lẹ̀ fún àwọn ọmọ tí ò tí pọ̀dún 10? Hell no.
O sì ń fẹ́ máa fi emotions sí kíní, you're not in the right place to determine that.
Mm-mm.
No, it's not in your place to decide that.
It is. Má gbàgbé pé profession mi leléyìí. Yeah, and I know my way around it. Sórí gbogbo nǹkan tí mo ní pátá ni màá fi ja ìjà yẹn. Yeah. Bọ̀bọ́ yẹn ò ní gba custody àwọn ọmọ yẹn o. Never. In fact, if I have my way, he will never set his eyes on them again.
Ah ah.
Yes.
Girl.
Serial adulterer. Oníṣìnà játijàti. What is it? Tó o bá níyàwó fẹ́, kúkú má fẹ́ yàwó in the first place.
But in as much as tó bá ti sọ wípé o fẹ́ fẹ́ obìnrin tó dẹ̀ sọ pé yes I do, ah ah, why would you cheat on that person? Láti loyal ni. Together forever.
Àwọn ọkùnrin máa wà rógo.
Wọ́n máa fò káàkiri káàkiri títọ́ máa fi wá kó infection wá bá obìnrin tó jókòó ara ẹ̀ jẹ́jẹ́ sínú ilé. Wọ́n máa lọ máa fọwọ́ wọn fa gọ̀ǹgọ̀. I'm gonna teach him a lesson.
Àwọn ọkùnrin máa wà rógo.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ bá ti lè gbé kíní sójú kan.
Jẹ́ chinchin.
Thank you, baby. So tell me, what do you want for dinner?
Ah, well, just pasta is fine. Yeah.
Pasta. Do you know it's fat?
Wálé onípele ìpele là ń ṣòwálé.
Yes, my darling Fikayo. I'm so sorry. I will join you soon. I promise you, you're not gonna run late, okay?
Èmi ni mo mọ bó ṣe ń ṣe mí, ẹ̀dùn ọkàn mi ò èmi
Sorry, my love.
Mo ti dọ́kọ̀ délé dání mọ́. Mo dé
Let's go, let's go, let's go, my darling.
Ọmọ ìrọ̀lẹ́ ayé ni wọ́n, wọn ò lè kó lójú. If you ever come across them, you better run for your life.
That's my girl. Wait now.
Bákan náà, àmọ́ kò lè dùn ní bákan náà. Sometimes, somehow, ohun tó kọ wájú sẹ́nìkan ó lè kọ̀yìn sẹ́lòmíràn. Èwo ni gbàràn mi tó sọra ẹ̀ tẹ́lẹ̀rù, ajínigbó ajínigbó dọkọ ẹni. Ọjọ́ kan náà lọmọ méjì ń wálé ayé, àmọ́ kádàrá wọn ò jọra wọn. Ibi tí Táyé ti gbé yàn pín, ọmọ kan ìdè kò yọrí.
So that reminds me, patient ẹ tí ó ṣe CS nígbà yẹn gan kan tó yẹ pé she's always fond of you, tó o bá ti attend sí báyìí kò nígbà kẹlómi attend sí wọn. Oh, but thank God wọ́n á ti padà discharge ẹ̀. Ara ẹ̀ dẹ̀ ti balẹ̀ dáadáa. Olúwa ṣeun. Táíwò, má bínú pé mo fẹ́ wá fọwọ́ dùn. Mo kàn ní kí n béèrè nípa ìwà àti Olúwaṣeun. Olúwaṣeun fún mi níbi ọkàn mi, ìfẹ́ ayé mi, the apple of my eye. Ọmọ Kẹ́hìndé, I won't lie to you. Olúwaṣeun fún mi is the best man for me. Because this guy understands me so well. He understands the nature of my job. Unlike Babafẹ́mi, ex mi, tó jẹ́ pé tó bá ti pè mí lẹ́ẹ̀kan báyìí, tí n bá ti pick call ẹ̀ báyìí, the next thing ó ti máa máa send oríṣiríṣi messages fún mi. Ẹ níbo ló gbé fóònù ẹ sí? Ta ló tẹ̀lé jáde? Níbo ló lọ? Ọ̀dọ̀ àwọn wo ló wà? You know, just being too toxic for my liking. But Olúwaṣeun fún mi ò rí bẹ́ẹ̀. He's so understanding. Like I said, he understands the nature of my job. Kò ní fi call dà mí láàmú. In fact, bóyá t'Olúwaṣeun fún mi bá stress mi jù ló kàn máa drop message for me just to check up on me. You know, and èyí tó tún wá sweet jù ni wípé he's so romantic. Olúwaṣeun fún mi will just send me flowers randomly. Ó kàn lè ní kó deliver maybe lunch or dinner for me lẹ́kọ̀ọ̀kan. I mean, I just love him. He's so different. Níṣẹ́ ló ṣe mí pé mi ò tẹ̀tí ní boyfriend rí láyé mi. Oh, this is so beautiful to hear. But Taiwo, it's not just about flowers and all of that. Èmi wò pé ọjọ́ ń lọ. Tó bá yẹ pé lóòótọ́ ó ní nǹkan ṣe, Bóyá kẹ́ hasten ẹ̀ up. Yeah, I know. O mọ̀ pé láti bí 3 months nsìn, àti máa ń shuttle ẹ̀ láàrin ara wa. You know, he comes to Lagos, you know, the following month I go to see him. So, ó ti wá ní oṣù yìí, èmi ló yẹ kí n lọ rí ní next month and I'm planning towards it. Ara nǹkan tá a dẹ̀ fẹ́ discuss náà nìyẹn tí bá ti dọ̀dọ̀ ẹ̀ this time around. We're thinking maybe we should just do a little introduction and then civil wedding. We don't want to do anything too much. It's fine. Kò sí wàhálà tó bá ti ní ò pariwo, èmi náà ò bẹ́ẹ̀ pariwo. You know I'm a lawyer and I understand what civil marriage is all about. Sídá bá ti ju bí 6, 7, 8, maximum of 10. It's fine. I just want your happiness. Mo lè fẹ́ kó ṣe gbogbo ẹ̀ pápápá. Ṣùgbọ́n pé àwọn ọmọ tèmi náà nìyẹn, wọ́n ti ń dàgbà. Kó má dín pé wọ́n máa pé Aunty Taiwo here, Aunty Taiwo there. But of course, I'm their aunt. Do you want them to call me mom? Yes, you are their mom. No, you are their mom. Matora, auntie indeed. It's fine. So, yeah, I'm glad. I'm happy. Now, I want to eat, drink, wine and dine. So, dìde kó bọ́ sínú kitchen yẹn sìn. Kó dáná fún mi, ebi ń pa mí. Ìwà títa ni. Jókòó síbẹ̀ kó wá retí kí n máa ṣe é lálejò. Má dìde kó wọnú kitchen kó dáná. In fact, mo fẹ́ taste adùn ọwọ́ again. Ẹ bọ́ ṣe mọ̀ pé oúnjẹ lèmi mọ̀ sí, ìwọ náà ó mọ bọ́ yín tún lè ṣe. Ṣé mọ̀ pé mi náà really mọ bọ́ yín tún lè ṣe báyìí tí rọwọ́ dán, I won't do all of that. It's okay. Ọlọ́run kan, you know, it's a 50-50 thing. I'll do that for you. So, kí ló fẹ́? I know. Before I say anything now, you say vegetable. Oh, tó bẹ́ẹ̀.
Ọjọ́ kan náà lọmọ méjì ń wálé ayé, àmọ́ kádàrá wọn ò jọra wọn. Ibi tí Táyé ti gbé yàn pín, ọmọ kan ìdè.
Kí ló mean?
Kò yọrí níbẹ̀ o, ìpín àbáwáyé yàtọ̀tọ̀.
Ó lóyún. And what's my business with that? Ta ló lóyún fún?
Má fi run mú ohun tẹ́ ẹ ò ní jẹ.
Wait, are you joking? But I told you I'm married with two kids.
Má jẹ́ dágunró, àá dágunró, dágunró yóò ṣe.
Eh?
Jẹ́jẹ́ ni mo jókòó.
Okay. Kí la máa ṣe? Okay. I'll send you some money. Just go terminate it, okay? What did you say? Five what?
Ìran adẹ́tẹ̀ wọn ò máa lè fún wàrà, àmọ́ wọ́n lè dá wàrà sómi. Ayé ẹ má má sàsùn para, ẹni ṣòwò ọṣẹ wọn kì máa yí pọ́n wọn lá. Bó bá dẹ̀ pọ́n wọn lá, á rí ohun tójú ẹ̀ á rí. Ẹni fàyà sílé tó yan àlè láàyò. Ẹni tó torí afẹ́ ayé sọ́ra ẹnu bí òkò.
Ó dà pé gẹ́ yìí nǹkan ṣe o. Kí n fún ẹ 3 million. I think something is wrong with you. Hello. Hello, kí ló ṣẹlẹ̀? Sonia, why are you calling my phone? Kí ló dé? Kí ló mean pé mo avoid calling? Jọ, kí ni nonsense message ló ń send to me ẹ̀ náà? O ní ₦3 million for what? Owó kí ni? Mo jẹ́ lówó ni. Hello, I already told you. Mi ò fẹ́ gbé call ẹ because I have a beautiful family and I cannot afford to lose it for anything. Stop calling my phone.
Jọ, ìwọ nìkan tí mò ń sọ ni òye ẹ. I just said I have a beautiful family. Stop calling me. Is that too much for you to comprehend? Ó dáhùn pé orí ẹ ti dàrú. Orí ẹ ti dàrú. Kémi fún ẹ ní 3 million naira. Owó tí bàbá ńlá bàbá ńlá kù ẹ̀ ṣiṣẹ́ sí mi lọ́wọ́ àbẹ̀wò. Ọ̀gbẹ́ni Jára lórí fóònù jọ.
Ẹ má má sàsùn para, ẹni ṣòwò ọṣẹ wọn kì máa yí pọ́n wọn lá. Bó bá dẹ̀ pọ́n wọn lá, á rí ohun tójú ẹ̀ á rí. Ẹni fàyà sílé tó yan àlè láàyò. Ẹni tó torí afẹ́ ayé sọ́ra ẹnu bí òkò. Ohun ojú ẹ̀ bá rí kó yára faramọ́. Kó yára tètè yára faramọ́. Ee, ah, eh. Ah, eh. Aye, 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 aye. Ó àlè. Ogun àwítẹ́lẹ̀, ohun a bá sọ fún ni tẹ́lẹ̀. Èèmọ̀ ìparọ́ o. Arọ èyí tó bá gbọ́n nìyẹn. Àwífún ni.
Hello.
Àgbà òmùwẹ̀ nìyẹn.
I am not your zaddy. Do you understand? Sonia, I didn't send you that money because I have lots of money. I sent it to you because I did not want your stress, your wahala or anything. Mi ò fẹ́ wàhálà ẹ̀. Try mo send owó yẹn sí ẹ. And like tí ẹ kò gbọ́ mi. Let this be the last time you will ever call me or ask me for money again. Stay far away from me. Okay? Mi ò fẹ́ rí ẹ mọ́. Whatever you like, you do with it. I don't care. Get off my phone.
Ẹni tó bá mọ̀ sí jẹ́ pàmòrò inú ẹ̀ yàn. Aṣòwò alẹ́ kì máa í láṣọ lọ́rùn. Alágbèrè ń gbèrè ayé wọn rè ní. Àfọwọ́fọ̀nà kì máa í mọ́wọ́ dúró. Àti tó jẹ́bọ ló ṣàlọ́wọ́, ó kú bàbá ẹni tí ó bọ̀.
Ọ̀rẹ́, kí gan ni ìṣòro ẹ? Mo ti ń wòye ẹ látàárọ̀, o kò kárí bonú ni. What's bothering you?
Dear, I'll be fine.
Sure, see, a problem shared is a problem half solved. Kí ló ṣe ẹ́ náà? Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Tó bá jẹ́ tọmọ tí mo pè kó máa bọ̀, mo lè ní kó mọ́ rẹ̀ dání. At least àwọn méjèèjì á fi wọ́n ṣẹran àpàlà, àbí?
Dear, sori problem tí mo kó sínú ẹ̀ yìí kò ṣẹ̀yìn ọ̀rọ̀ abo. So anything abo, obìnrin nǹkan kan, I don't want to talk about it right now. So yeah, oh, okay.
Bùnmi gbọ́, bíi ti báwo?
All right.
Ó fẹ́ sọ. Ìṣòro kan tí mo ní pẹ̀lú ẹ nìyẹn, ó dínú. Ó dínú débi pé iyọ̀ tí ò ní mu, abo ò ní gbé, kí ló wá fẹ́ ṣe pẹ̀lú ayé ẹ̀ gangan? Àwọn ìwọ ló mọ̀ o, ìwọ ló mọ̀. Bí a ká mú ilé ìta ti dà sínú kọ́ọ̀pù already.
Okay.
Cheers. Ṣé tó tún gbélẹ̀? Ṣé bóyá ká jọ gbé sẹ́nu ni?
Yeah, mo wà okay.
Máa bínú sí ẹ o. Máa bínú sí ẹ o. Ọ̀rẹ́.
All right. Ó ṣe.
Yeah.
Your food is sweet.
Thank you. Bàbá yín gan mọ̀ pé aláṣẹ ni mi. Èmi gangan ládùn ọbẹ̀. Iná dídá gan wà lára nǹkan tó fi fẹ́ mi. Àbí mo parọ́? Èmi adùn ọbẹ̀ fúnra rẹ̀.
A ti gbọ́ table manners. Ẹ̀yin rojọ́ ní oúnjẹ.
My bad.
Mo ń bọ̀. Yeah, I'm fine. Ó dà pé mo fẹ́
Yeah, pẹ̀lẹ́ díẹ̀. Fúnmi, is that portion enough for you or you want more? You sure? How about you, Fikayo? Do you want more? Okay.
Sonia, jọ kí ló dé náà? Kí ni problem ẹ? Kí ló fẹ́? Lẹ́yìn 10 million naira tí mo send sí ẹ. Ah, ṣo fẹ́ gbẹ̀mí mi ni? Kí ló dé gan-an? Ẹ́? Sonia, do you know what annoys me the most about you? It's how you joke with everything. How can you joke with something like that? How insensitive. Eh? Kí ló dé? Kí ló fẹ́? After 10 million naira, kí ló tún fẹ́? Really? Really? I'm making a fuss out of this. 2 million naira, I'm making a fuss out of it. But o ní láti sọ gbogbo pátápátá yìí o. O ní láti stop it. If not, tó bá push me to the wall, o ní like it. Jọ kí ló dé gan-an? Ṣe fẹ́ bà èmi jẹ́? Ṣe fẹ́ bà mí ṣe wẹ́ kí n jẹ gbèsè ni? Ṣé o rò bí àwọn káwọ́ lórí kiri? O fẹ́ kí n jẹ gbèsè ni? O fẹ́ bà business mi jẹ́ ni? Kí ni problem ẹ̀ náà? Kí ni mo ṣe fẹ́? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Unborn child. Unborn child all the time. Then you making a problem. They fi mí sílẹ̀ wọ̀ kí wọ́n lè fi mí sílẹ̀. Jọ kí ló fẹ́ gangan? Is there a problem?
Darling.
Babe.
Kí ló ṣẹlẹ̀? What's going on? Ọkọ̀ excuse ara ẹ̀ ní dining. I thought you just wanna use the toilet. Kò fún jẹ́lẹ̀ síbẹ̀ yẹn, ó ti tutù náà.
Ó dà pé mo ní constipation. Inú mi kàn ṣe gbùrùgbùrùgbùrùgbùrùgbùrù ní ṣọ́ọ̀bù.
Mẹ́tayọ̀, wọ́n ló máa ń fà á. Nígbà tó jẹ́ pé tó bá ti jẹun tán, ò ní jẹ́ kó oúnjẹ digest kó tó kán lu bed. Mo dẹ̀ máa ń sọ fún ẹ severally, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Even gbogbo àwọn vitamins tó yẹ kó máa lò, ò ní lò. Ó yẹ kó máa lo àwọn immune boosters bíi vitamin C, you know, the likes of vitamin D and all of that. Eh? Ṣé kò ṣe pé digestive system ẹ ti fẹ́ ní issue?
No, no.
Are you sure?
Ó dà pé mo jẹun rush oúnjẹ tí mo jẹ lálẹ́ àná yẹn náà pẹ̀lú. Mo bó ṣe dùn gan yẹn, mo kọ̀ rush ẹ̀.
Ó ṣe wá jẹ́ ni tí mo ṣe favourite ẹ̀.
Ó máa wà okay, ó máa lọ. Máa jẹ.
Are you sure?
Yeah, ó máa lọ.
Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Ọkọ àwọn oríjì ń sálẹ̀ ń bẹ́yẹn látẹ̀ nǹkan ni. Àbí kí n bẹ́ ṣe green tea?
No, kí ẹ náà má lọ upset kò mí, kó má lọ dá gbogbo ẹ̀rù.
Oh, really?
Ẹ jẹ́ nǹkan dánú délẹ̀, ṣé mo ti bá dánú délẹ̀, á calm.
Oh, okay.
So yeah, ẹ jẹ́ kí mi wà bí wọ́n lọ Bá dá délẹ̀, ó máa calm.
All right, darling. Pẹ̀lẹ́. You're such a big baby. Lórí constipation. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Jẹ́ n sáré lọ wo àwọn ọmọ yín sálẹ̀. Màá tún padà wá wò ẹ́. I'll be right back. Big baby.
Oṣù olórí burúkú ló bá bàjẹ́ ni. Oṣù mú wálé. Èdè máa rùn oṣù. Oṣù ọmọ lórí burúkú, ayé máa bàjẹ́. Oṣù ọmọ àlè. Oṣù olórí burúkú ọmọ.
Ọkọ tó ṣe é, a kì í tẹ̀sẹ̀ bódò tán ká wá máa pariwo òtútù. You see these side chicks, they are very bad o. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé wọ́n kálá o, wọ́n dájú. Owó àlè onípele ìpele là ń ṣòwò àlè. You better be careful because level pass level. Ẹni rí wọn tí ó sá sóbíà ẹlẹ́sẹ̀ mẹ́wàá gbà.
Ọ̀ní.
Yes, darling.
Ah, ibi ló wà ní.
Yeah.
Fóònù ẹ ti ń ring inú ilé látẹ̀ǹkan. In fact, ṣe ló ń distract mi nǹkan tí mo ṣe. Yeah. You don't want to pick your call?
No, mi fẹ́ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ jàre, ó máa ń stress mi. Màá máa bá sọ̀rọ̀ later. Lára àwọn.
Tèmi, you can avoid call for Africa. Ṣé mo pé ìgbà míì mo máa ń pray pé kémi gan kí n nírú ìwà tó ní. Bóyá kí n máa avoid calls lẹ́kọ̀ọ̀kan. Bóyá màá máa sinmi.
Ó máa learn. O ní láti learn.
Bó irọ́ ni. Tí fóònù mi bá ti ring báyìí, anxiety máa wà lára mi. Ló máa ṣe mí bí kí n gbé, tí n bá gbé báyìí, ara mi ò ní balẹ̀.
In fact, sometimes o ní láti fi phone ẹ sí silence so that you attend to your phone whenever you feel like.
I know, right?
You know.
I know.
Pẹ̀lẹ́.
It's okay.
Yeah.
Alright, jẹ́ kí èmi lọ ṣe nǹkan tí mò ń ṣe.
Okay, ẹ jẹ́ kébì náà sáré sọ fún boy kó fọ àwọn mọ́tò yẹn against ọ̀la.
Oh, that's true. So that a lè sin up.
And you get, so kò ní ṣe kó máa ṣe máa jí máa fọ mọ́tò.
You're right.
Ẹ mú bọ̀. Yeah. Ẹ Bọ́lọ̀ Wálé! Bọ́lọ̀ wà! Wálé! Bọ́lọ̀ wà! Ní Bọ́lọ̀ wà?
Ah, ọ̀gá.
Bọ́lọ̀ máa ń wà náà.
Mo kàn ń ṣe one or two things lẹ́kùn lẹ́rẹ̀.
Ó kí ọmọ kan tó máa ṣẹlẹ̀, mo fẹ́ kó fọ àwọn mọ́tò yìí. À ń jáde láàárọ̀ lámì ìdẹ́fẹ́ kó máa ṣe máa jí fọ. Kó fọ kó mọ́ kó fọ gbogbo táyà yẹn náà. Ṣùgbọ́n ó yá, lọ kó bucket tó máa fi fọ ń bẹ̀ yẹn.
Kí n fọ ìta ẹnìkan àbí kí n fọ?
Ọ̀gá, lọ kó bucket, máa rò mí lẹ́jọ̀jọ́.
Okay, sir.
Lọ kó nǹkan tó máa. Yes. Kí ni ẹ? Kò sówó lọ́wọ́ mi. Eh. Wait, are you serious? Ah, èmi ò lówó lọ́wọ́ o. Sówó lọ́wọ́ mi. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ rí ẹ.
Ó ṣáà insist pé o fẹ́ rí mi.
Mo fẹ́ ká sọ̀rọ̀ ni, mo fẹ́ rí ẹ.
Okay. Jọ, ṣé nǹkan tí o fẹ́ bá mi sọ kò ṣeé sọ lórí fóònù? Mo tún ní kí n fún ẹ ní location. O ní rárá o, dandan dandan, ilé mi ló ti fẹ́ wá rí mi.
Ẹ má send address mi, ilé ẹ gangan mo fẹ́ wá rí ẹ, mo fẹ́ ká jọ sọ̀rọ̀ ni.
Alright, no problem. Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn. Má bọ̀. You heard me, má bọ̀.
Tètè bẹ̀rẹ̀ sí ní fọ mọ́tò yìí náà, ibo ló wà náà? Kó fọ gbogbo táyà yẹn náà. Babe.
Okay.
Jìnnà rere, jìnnà rere o, jìnnà rere o, jìnnà rere. Má lọ o, má lọ o, Dalérú dalérú. Dọ̀nà rú máyà nílé mi ò máa lọ. Ìkókó ajégúnjẹran.
Mo ń bọ̀. Mo ti ní kó wọlé, fẹ́ jálẹ̀kùn fún mi ni.
What is this?
What is what?
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ tán camera, why?
Oh, eléyìí nìkan ló ṣe rí. Bóyá kò wọ ọ̀kan yẹn, wàá rí mi. Mo tàn so that I can stay guided. Torí mi ò mọ nǹkan tó fẹ́ bá mi sọ.
But what is wrong with you? Mo lémi àti ẹ fẹ́ sọ̀rọ̀, ó mú kámẹ́rà ó tàn ẹ́ lẹ̀. For what?
Why not? I need to stay guided. Mi ò mọ nǹkan tó fẹ́ wá bá mi sọ. I have to protect myself. Nǹkan tó bá máa sọ ni kò sọ. Have your seat. Let's talk.
Mi ò lè jókòó sí ibà ohun tí tó bá pa àwọn kámẹ́rà sí.
Oh, ready? You're not ready. This camera stays on. Tí nǹkan tó bá fẹ́ bá mi sọ, tó bá wà important, you have to sit down there and talk to me like a normal human being.
Ṣo gbádùn ṣá, ṣo wà okay ṣá? Are you out of your senses? Mo fẹ́ bá ẹ sọ nǹkan tó wà important, òun tán kámẹ́rà for what? For who?
For you. Fún ẹni. Tí nǹkan tó bá fẹ́ bá mi sọ, tó bá wà important, sit your ass down and talk to me.
So èmi máa jókòó, màá bá ẹ sọ while the cameras are on, right?
Yes, it has to stay on.
Mo ṣe rí sí pé orí ẹ̀ ti dàrú, ò gbádùn rárá. Tó bá ṣe tán kó jẹ́ mọ́.
Oh, sure. O ti ready. Olórí burúkú. Ó dẹ̀ fẹ́ jálẹ̀kùn fún mi. Wọ́n má worry. Tí nǹkan tó bá fẹ́ bá mi sọ, tó bá wà important, ó máa padà wá sínú ilé yìí. My cameras are going to be on and you will talk to me with my cameras on. Alákọ̀ọ́rí, ṣé bàbá yìí ló ra kámẹ́rà fún mi ni?
Èwo ni gbàràn mi tó sọra ẹ̀dẹ́lẹ́rù, ajínigbó ajínigbó dọkọ ẹni. Ọjọ́ kan náà lọmọ méjì ń wálé ayé, àmọ́ kádàrá wọn ò jọra wọn. Ibi tí Táyé ti gbé yàn pín, ọmọ kan ìdè kò yọrí níbẹ̀ o. Ìpín àbáwáyé yàtọ̀tọ̀, kádàrá wa ò jọra wọn. Ẹ má má fi run mú ohun tẹ́ ẹ ò ní jẹ, ìjẹ tí ẹ ń jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Àdágunró dágunró yóò ṣe jẹ. Jẹ́jẹ́ ni mo jókòó, kì í jẹ̀bi ọ̀run. Ah, eh, ah, eh, ah, eh, eh, oh, ale.
Hello. Ṣé ìwà ló ń wù ìṣá? Ṣé nǹkan tó ń ṣe ìdá? Kò ń jẹ́ kí n máa regret pé mo ṣe orí ilé ayé mi ni. Èmi àti ẹ plan pé kárìíra, ó dẹ̀ ń set cameras. Lẹ́yìn tí mo sọ fẹ́ pé àárín èmi àti ẹnìkan ní kí ní gbọ́dọ̀ wà. Can you listen to yourself? Àárín àwọn méjì nìkan ló wà, ó dẹ̀ ṣé òun gbọ́ nǹkan tó ń sọ? Àárín àwọn méjì nìkan ló wà, òun set camera. Kí ló fẹ́ achieve pẹ̀lú camera tó ń set yìí? Mo fẹ́ mọ̀.
Ẹni tó bá mọ̀ sí jẹ́ kámọ́rọ́ inú ẹ̀ yàn. Aṣòwò alẹ́ kì máa í láṣọ lọ́rùn.
Má send ẹ̀.
Alágbèrè ń gbèrè ayé wọn rè ni. Àfọwọ́fọ̀nà kì máa í mọ́wọ́ dúró. Àti tójébó ló ṣà lọ́wọ́, ó kú bàbá ẹni tí ó pọ̀. Ìran adẹ́tẹ̀ wọn ò máa lè fún wàrà.
Ẹ kú ilé o.
Babe, babe, báwo ṣe wá okay, báwo?
Ọ̀rẹ́ àwọn ọmọ mi, wọ́n pa mí láyò látàárọ̀ ni. Ṣé máa mú jẹ́? Wọ́n ṣe wọ́n sọ̀rọ̀ tí bá kọ́ wọn pé wéèlè pa mí láyò, irọ́ irọ́ ńlá, wéèlè pa mí láyò, pa mí láyò.
Ọkọ mi, ọkọ mi. Ṣalálejò ni.
Mo ń ṣe fàájì ni. Wọ́n ní kí n ṣe fàájì sí ayé mi.
This is quite unusual. Oh, mọtí rí now. Mi ò rí ẹ̀kọ́ mọtí rí.
Mo kàn ṣe fàájì. Wéèlè pa mí láyò, irọ́. Wéèlè.
25%.
Wéèlè pa mí láyò.
Táyọ̀, mi ò rí ẹ̀kọ́ mọtí rí.
Mí láyò.
It's quite much.
Irọ́.
Baby, hold on, hold on, hold on.
Yes, my darling. Yeah.
Hold on. Are you okay?
Yes.
Are you sure?
Yeah, you know I love you, right?
I love you right I love you too.
I love you so much. Yes. Ṣé ká fún mi? Ó pa mí láyò.
Ta ló pa ẹ́ láyò?
No.
Wait, wait, baby, hold on now.
Wait, wait, wait.
What's going on? What's wrong? Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Baby, you know I love you so much.
I love you too.
Love me jẹ́jẹ́. Love me tender. Every day I think of.
Motayo now. Stop scaring me. What is wrong?
Wait, wait, wait. I want to sing that. Yeah.
Motayo. Motayo.
Yóò mọ̀ pé, you know, in this life, tí wọ́n bá wà ní ayé yìí, there is just one person.
Okay.
That kò sí bóyá lè love ẹ̀ tó. Ó máa. Babe.
Motayo, what's wrong?
You know I love you.
I love you too. Please talk to me.
Yeah.
What's going on? Kí ló ṣẹlẹ̀?
Promise me you will never leave me.
I will never, ever.
You will never.
I will never ever leave you.
Jẹ́ kí n wọ bàtà mi náà, mo ń bọ̀.
Òun nìyí.
Mo ń bọ̀.
Motayo, this is quite unusual. And kò má mú mọ́. You've had enough. It's okay.
No, my own wife does not trust me.
I trust you.
Oh, you think I'm drunk?
No, I know you're not drunk.
Ọlọ́run, I can never be drunk in my life. Wo gbẹ́rù ẹnu mi. Ah, I'm not drunk.
I know. Yeah, I know.
I'm not.
I know you're fine.
You know I love you, right?
I love you right back.
Wọ́n fẹ́ pa mí láyò. Ìrẹ̀ nígbà ọlọ́ ọlọ́.
Okay, fine, it's okay, it's okay, it's okay.
Mi ní gbà fún ọ.
Jẹ́ ká wọnú ilé lọ.
Okay.
All right, love.
No, now, má dí mi.
No, No, I know you're fine.
Oh, you think I'm drunk? I can walk.
Okay.
Yeah, mo lè rìn, mo lè rìn.
Okay. Yeah, Motayo! Motayo, don't stop.
No.
God. God. Motayo! Ah, what's all this? Ah, ọkọ mi.
What's up, baby?
Yeah, I'm good. Má bínú. I've been getting series of debit alert from our joint account lately. And I've been meaning to ask you, babe, what exactly is that thing you've been doing with money? Because mo kàn tún tan phone mi sìn, mo tún rí alert ₦2 million.
Mo ń lò ní.
Excuse me? Oh. Ṣó ti dà bẹ́ẹ̀ ni, Mọ́táyọ̀? Pé kó máa withdraw owó ní joint account wa, kó máa venture into business, kó má sọ fún mi nípa ẹ̀. I don't get it.
Babe, you know what? We'll talk about this later, please.
No. We need to talk about it now. Ah, ah. We need to talk about it right now. I mean right now. In the space of one month. Motayo, ó ti withdraw 10 million naira. Oh, then sọ fún mi pé we'll talk about it later. No, I can't wait till later. Let's discuss it now. What exactly have you been doing with money?
Ó ṣáà rí pé mò ń ṣiṣẹ́. I said we'll talk about it later. Please. Ṣé.
Ẹ má má fi irun mú ohun tẹ́ ẹ ò ní jẹ. Ìjẹ tí ẹ ń jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Àá dágunró, dágunró yóò ṣe jẹ. Jẹ́jẹ́ ni mo jókòó.
There's a lot on my mind. Ah. Omokende, what is it?
It's about Motayo. Eh? Kí ló ṣe Mọ́táyọ̀? Àwọn attitude ẹ̀ ti change gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I don't understand. Ọmọkẹ́hìndé, can you be more comprehensive, acting somehow as how? I don't get it. Okay. Motayo doesn't have my time in the house anymore. In fact, kò ní time fáwọn ọmọ ogun pàápàá. Kò kí ń ṣe bó ṣe máa ń ṣe nínú ilé mọ́. He thinks a lot. Ó ń pẹ́ wálé. Kò ń ṣe bó ṣe máa ń ṣe nínú ilé pẹ̀lú wa mọ́. Èyí tó tún wá burú jù ni wípé kò tiẹ̀ fẹ́ receive calls níwájú mi. He's so particular about his phone. Débi pé tí fóònù ẹ bá ring báyìí, ó ara ẹ máa máa gbọ̀n ní o. You know, I know what I'm talking about. He has changed. Látìgbà wo ni ilé tí ń gan? Kò tí pẹ́ náà. In fact, ó tún ti ń mu ọtí, ọtí àmupara. Eh? Ọtí bíi ti báwo? Ah, no, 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 no. Mọ́táyọ̀ tí mo mọ̀ dáadáa. I've known Mọ́táyọ̀ for like 10 years now. In fact, ìgbà tẹ́ ṣe ń date gan tó máa ń wá sílé ńgbà yẹn. Couple of times ni mo ti offer ẹ̀ ní red wine tí ò ní gbà lọ́wọ́ mi tó ní òun kì í take alcohol. So when did they start all of this? Èmi náà lẹ́nu. Ṣó dẹ̀ ti try láti call attention ẹ̀ to it? Mi ìrójú ẹ̀ ńlẹ̀ débi tí mo fẹ́ bá sọ̀rọ̀. Èmi ò bá suggest pé kò pé kò bá sọ̀rọ̀. You know, sometimes àwọn ọkùnrin náà máa ń go through emotional period o, but torí ego wọn, wọn kì í fẹ́ express ara wọn, òun ló máa ń jẹ́ kí wọ́n misbehave. So I just feel you should try and call him. You guys should discuss. Ọmọ Kẹ́hìndé, ṣo lè believe pé in the space of one month, Mọ́táyọ̀ withdraw 10 whopping million jáde kúrò nínú joint account wa? Really? Are you sure he's not been venturing into a sort of bad business or a loan sharks? Kò sí narration lórí ẹ̀. Ó máa ń transfer it directly to his own savings account ni. No, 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 no. Ibi tí ọkàn mi lọ yẹn, ah, it's on a high place. My mind, you need to come back. You just need to come back home. Kó má lọ jẹ́ nǹkan tí mo rò ó. Calm down. Kí ló ń rò? Ṣé kò ṣe pé Mọ́táyọ̀ ti ń cheat on you? Ṣé wípé Mọ́táyọ̀ ti ń ṣe ṣìnà? Bóyá ó ti ní side chick kan níbì kan? Wo, Ọmọ Kẹ́hìndé, let me tell you the gospel truth. Ṣorí àwọn side chicks tó wà ń tán sìn, they are very, very crazy. They are as bad as wọ́n tún lo jazz o. Tó yẹ pé wọ́n lo jazz lórí ọkọ ọlọ́kọ, wọ́n máa ṣe débi wípé ọkọ yẹn máa máa pump owó fún wọn gidi gan ni, tí ò tiẹ̀ ní rántí ilé mọ́. Kó má jẹ́ pé Mọ́táyọ̀ ti Mọ́táyọ̀ tèmi mọ́ láyéláyé kò lè ṣe irú ẹ̀. He doesn't even have the guts. Torí ẹ̀ náà lèmi náà ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ọkàn mi rorò kúrò. Tó bá jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn, I think you just need to call him o. You need to call his attention to it. You need to sit him down. You need to talk to him. Bóyá kó find time, maybe after dinner or maybe when you guys are in bed, you just have to do something fast. Okay. I'll do just that.
Ọkọ mi.
Oh, sure, okay.
I'm good. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Okay.
You know I'm your better half, right? Okay. Is there anything that has been bothering your mind that you need to share with me? Or see, I promise you, I'm not going to rebuke you, whatever it is. I just want you to confide in me because I am your wife.
I'm okay. Nothing has been bothering me. I'm not, I'm fine. I'm okay.
Motayo, you're not fine. I know it. I can feel it. I can see it. It is obvious. Lately, you don't even have time for me and the kids. Ṣé rate tó fi máa ń yọ owó nínú joint account wa ni mo fẹ́ sọ ni, tí o ò dẹ̀ sọ kankan fún mi nípa ẹ̀, o ò ní àlàyé kan ní pàtó ibi tí ò ń kó owó yẹn sí? Each and every time I ask you, you always tell me you will explain, you will explain. Until this very moment, o ò tí ì rí ọjọ́ ayọ̀ láti explain for me. Àbí ṣé bó ṣe máa ń ká gbọ́gbọ́ nínú ilé ni mo fẹ́ sọ ni? Sometimes you will be in this room for days, you won't even step out. You don't mingle with your friends anymore. You don't play with us in the house anymore. You don't take us out anymore. You don't even eat well anymore. Ó dẹ̀ sọ fún mi pé o wà okay. Motayo, you are not okay. See, I'm sorry. Like I said, I won't take it personal. I won't rebuke you. Mi ò ní bá ẹ jà, mi ò ní pariwo mọ́ ẹ, mi ò ní condemn ẹ. I just want you to share it with me. Confide in me. I am your wife. I'm your better half. Àti dẹyọ kan, whatever it is, tell me. Please.
Temido, you're my wife. I can't hide anything from you.
Okay.
I'm fine. Kò sí nǹkan kan. Kò kàn wò bẹ́ẹ̀. There's nothing. There's nothing. I'm okay. You know.
Motayo, you're not okay.
I'm okay.
I said you are not okay. Because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan-an, èyí tó tún wá ṣe tó jọ mí lójú jù, ó ti bẹ̀rẹ̀ sí ní mọtí. Mọ́táyọ̀ ní wọ̀. Ọkọ mi mà ní ẹ̀ mo máa mọ̀ ẹ́ dáadáa. Do you know how long we dated before getting married? You don't even take alcohol. But nísìnyí ó máa mu ọtí, ó ò tún wá mú lásán, wàá mú àmupara. And you tell me you are fine? What changed?
Well, it said that the only constant thing in life is change, and that's it. Yeah, that's it.
Really? Okay. You're an adult. I won't force words out of your mouth. And in fact, I won't force you to do anything. But deep inside of you, I want you to know that I tried. I tried to know exactly what you're going through. I asked, but you choose not to tell me. Deep inside of you.
There's nothing. I'm okay. Kò sí nǹkan kan. I love. You know I love you so much. Hmm? O ṣé gan. Thanks so much for your concern. I'm fine. Kò sí nǹkan kan. Yeah, I'm okay. Báwo, ṣé wà táwọn ọmọ ti jẹun?
Yeah.
Okay. Àbí kí n gbé yín jáde weekend láwa, àbí? We should go out, àbí?
Yeah.
Okay. Ìwọ lọ bá àwọn ọmọ kẹjọ máa ṣeré, mò ń bọ̀ kí n fi get ara mi ready. Mo kàn ní kí n relax díẹ̀ ni.
Okay.
Ṣé yẹ? I'll join you soon. Ṣé? Ṣé? Pẹ̀lẹ́.
Yeah.
Hey, my brother, my brother, oh. Say the truth, say the truth, and let the truth set you free. So the truth will set you free, oh. And let the truth set you free. Òkú kì í fara pamọ́ fẹ́ni tí ó sìn o, brother, brother, oh. 'Cause a problem shared, oh, is half solved. You better lean on me, oh, when you're not strong. You better I'll be your friend, I'll help you carry on.
Waiter, you there?
Say the truth, say the truth, oh, say the truth.
Yeah, wow. Jọ fún mi ní regular mi.
And you, sir?
Ẹ fún òun náà regular ẹ.
No, whatever you give him is what I want as well.
Kí ló sọ?
Mo ní nǹkan tó bá fún ẹni kó fún èmi náà.
Lọkọ lọ gbé nǹkan tí màá mú wa. Hey, what are ọ̀rẹ́ mo ń wò ẹ́ látijọ́ ẹ̀. A lot has changed about you.
How do you mean?
Oh, you know what I'm saying. O ti ń mọ tí ń sìn. Fáfà, o ṣe jàre. Ṣe.
Ṣé.
Ṣé kí n bẹ́ẹ̀ ṣọmọ wọlé?
Má bàa ṣọmọ nífẹ̀ẹ́.
O ti mọ tí ń sìn tó bá ṣe ṣìnà ráńpẹ́ kò burú, kò sí kékeré ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́.
Déoyè, mi ò ṣe ṣìnà, kò ṣe.
Rọra rọ́ọ̀ṣì ẹ̀, ah ah. Ó ní agbára.
Hello?
Hello, Tayo.
Why are you calling with a strange number?
And why won't I call you with a strange number? Eh? Mo pè é pẹ̀lú nọ́mbà mi, o ò pick ẹ̀. Why?
Okay, kí ló ṣẹlẹ̀?
Anyway, we need urgent 2 million naira.
Sórí ẹ̀ dàrú.
That's cute.
Ó dà ń pò ti ya wèrè àbí? Ó dà ń pò nǹkan ṣe ẹ́. Bó ní kí n ti rí yẹn?
Tayo, má gbàgbé pé ìyàwó ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Ìyàwó ta ni?
Bóyá kí n dẹ̀ sọ pé ìyá ọmọ ẹ̀ ló ń bá ẹ sọ̀rọ̀. You have my details. Send 2 million naira to me in the next 1 hour. Bye. I love you too.
Put it off my phone.
Boy, if I must stress me. It's okay. Okay.
This is serious.
It is.
You're joking.
Dewey, I'm serious.
I'm so no, Motayo. I knew something was wrong. Ah, ah. Motayo, ní ìwọ ní ẹ̀wọ̀n náà.
She keeps blackmailing me and I've been paying.
Kí ni blackmail tó wà ń bẹ̀? Olóyún girlfriend síta, ṣé big deal wà nù yẹn?
Èrè, ó ti lóyún. Yeah.
Even at that, kò tí ì sí big deal bẹ́ẹ̀. Ó lóyún, ó bímọ fún ẹ̀gbọ́n, kò ì sí big deal bẹ́ẹ̀ náà. Àbí?
Díòye, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí now? Ó mọ oríyàn tí ìyàwó mi jẹ́ now. My wife is a divorce lawyer and she's got no tolerance for anything cheating in marriage. Tó bá gbọ́rọ̀ ilé iṣẹ́, ó máa kọ̀ mí sílẹ̀, ó máa lóun ò ṣe mọ́ ni.
O lérò pé ìyàwó ẹ̀ lè kọ ìwé ìkọsílẹ̀ fún ẹ lórí ọ̀rọ̀ tí kò ju ìtì ọ̀gẹ̀dẹ̀ tá à ń yọ̀ ọ̀bẹ sí lọ?
Díòye, mi ò lérò. Ó máa kọ̀ mí sílẹ̀, ó máa lóun ò ṣe mọ́ ni. I know my wife now. Mo mọ̀ now.
But you can't keep paying this lady.
Kí wọ́n á fẹ́ ṣe báyìí, wàhálà òun mo kóra mi sí báyìí wọ́n náà. Ó ti gba ₦15 million lọ́wọ́ mi báyìí sí. Ó dẹ̀ sì tún demand for more. Nǹkan tó wá ń bà mí lẹ́rù sí gangan ni pé ṣó mọ̀ pé joint account lèmi àti ìyàwó mi ń lò tá à ń kó gbogbo return on investment wá sí. And the fear now is not even pé mò ń fún lówó. Tó máa bí mi pé kí ni mò ń fi owó ṣe, mi ò lè rí nǹkan ṣàlàyé pé nǹkan tí mò ń fi owó ṣe leléyìí. Gbà mí.
Ẹ kí la wá fẹ́ ṣe?
Kò yé mi, wàhálà ńlá leléyìí. Gbà mí. Ẹ́, kí ni mo kó sí báyìí? Wàhálà ńlá rèé o. Ẹ́. Àwọn ọmọ mi kọ́.
Ọ̀, àwọn yẹn kẹ. Tó bá ń rá lójú oorun, wọ́n á ti dé Ògbómọ̀ṣọ́. Mo mọ̀ pé wọn ò rá lẹ́ǹtì wọn, wọ́n ti sùn fọ́nfọ́n.
Ó ṣáà jẹun kó tó sùn ṣá.
Of course, wọ́n ti jẹun láti bóyá bí 6, 6:30 or thereabout.
Okay.
Ah, òní. Tí bá sọ yìí client tí mo gbà ní ọ́fíìsì lé ní fún ẹ, ẹ̀rọ náà wà báyìí. I mean, rate tí àwọn èèyàn fi ń divorce ní country yìí, ó ti high jù.
Kí ló lè fà á?
Béèrè lọ́wọ́ mi pé kí ni ground tó fi ń divorce.
What grounds?
Unreasonable behavior.
Unreasonable behavior. How?
Òní, it's a long story. But mo promise ẹ pé over the weekend I will gist you. I'm so tired right now. And then mo ti máa lọ fi iṣẹ́ lọ́la. But mo promise ẹ over the weekend we'll talk about it.
Ẹ mo tiẹ̀ máa ń ro kinní kan.
What's that?
I thought the Bible said marriage is for better, for worse. So why táwọn èèyàn ṣe máa ń divorce? Ká tó sọ anything, ká tó ṣe wọ́n ti dàrú, wọn láwọn ò ṣe mọ́. Ah, wọ́n ti parí gbogbo vows tó make ní tó ń marry. Eh?
Ọkọ mi, for better for worse ò sí nínú context tá à ń treat lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Eh, but that's what the Bible says.
Come on. Ṣé Bible jábọ́ látọ̀run ni? Ṣé bíyàn ló kọ́?
Ah.
Òyìnbó tó ní pencil náà ló tún ní eraser.
Okay. Ah, ọ̀gá o. Then one more question, babe. Má parọ́ fún mi.
What is it?
What's that deal breaker that would want to make you consider divorce?
Mọ́táyọ̀.
Yeah.
Jọ, ṣé ẹni téèyàn bá dámọ̀ láàárọ̀, lọ́sàn-án, nírọ̀lẹ́, ṣé ó tún máa ń gbéná wojú ẹ̀ ní alẹ́ tàbí lóru ni? You already know it is cheating. I can't deal with it.
Cheating?
Yes.
So ìyẹn mi pé tí mo bá cheat nísìnyí, o máa divorce me?
Mọ́táyọ̀! How can you even think of that in the first place?
Like, bí a ó ṣẹlẹ̀ by mistake.
Come on, stop it! Tayo, kí ló mean by mistake? Ah, gbogbo yẹn dẹ̀ máa sọ pé mistake, mistake, mistake nìkan. Do you even know what mistake is? Can you even define a mistake?
Now, let me tell you what the mistake is. A mistake could be a grammatical error. Okay, bóyá o fẹ́ fún mi ní ₦10,000, o add zero ẹyọ kan sí, ó di 100,000. That could be a mistake. Maybe you're going through your files or they mistakenly press on the delete button. That could be a mistake. But cheating is not a mistake. It's something you prep for. It's something you planned. It's something you scheduled. I mean, oh, lè dá cheat pẹ̀lú right now.
Yeah.
Ẹ̀hẹ́, o máa kọ́kọ́ rí ọmọbìnrin ni o máa access ẹ̀, o máa ní date pẹ̀lú ẹ̀, o máa fún appointment, ẹ máa pàdé ara yín níbì kan, ẹ máa jọ ṣe wọléwọ̀de, kẹ́ tó bára yín sùn and all of that. So it's a deliberate act. It's not a mistake.
Mo kàn ṣeré náà ni. It's not like.
Come on, Motayo, that's too expensive.
I'm just saying, like, I was just joking, like, you mean it. You know I love you so much, so I won't try anything of such.
I beg of you, please do not make such a mistake.
No, I won't.
I trust you.
I won't.
I believe you're just kidding.
Yeah.
I love you so much, baby.
I love you more.
Ẹ jẹ́ ká lọ sùn. Mo máa lọ sọ́fíìsì lọ́la. I told you I'm tired.
Oh yeah, jẹ́ ká lọ. Ìwọ máa lọ́n tiẹ̀ máa clear table.
Má pẹ́ o.
Ó yìí fẹ́ mú kí ni.
I know. Òun gan ló máa jẹ́ kí n ní deep sleep. Ó mọ̀ pé mo ní ìdẹ̀.
I know.
If not me, ní sùn.
Make sure pé o get owó yẹn. If not, ìwọ náà mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Don't play with fire. Bye for now. Èmi ò ní fẹ́ lòmíì ṣe mí. Èmi kà. Ìwọ má send ẹ̀. Ó kúkú mọ outcome nǹkan tó máa jẹ́. But you bad girl. You better than a tad girl.
Mọ́tayọ̀, ṣorí ká kárìbọnú ò dá nǹkan kan. I think you should confess to your wife. Yeah. See, if the whole world is against you, you need that woman on your side. Ó ní láti jẹ́wọ́.
Deoye, you don't understand.
See, I understand. I clearly understand. Ṣorí, this lady kò ní dẹ́kun àti máa demand. I put it to you, she will forever be a milker. She will milk you to your dry. Tó o bá sọ fún ìyàwó ẹ̀, kò ní dẹ́kun àti máa béèrè lọ́wọ́ ẹ̀.
Okay. What if I told her and she doesn't forgive me?
Well, lesson learned. Lesson learned. At least one more will make effort. See, all that matters is you should tell her about this. This woman will not stop milking you. Matayo, can't you just understand this? Matayo.
Deoye, tomorrow is our wedding anniversary.
Momo, I know. Matayo, this is the more reason why you need to seize the opportunity and tell your wife. Tó bá possible, dọ̀bálẹ̀ kó bẹ̀. Matayo, ṣorí akíkanjú ọkùnrin ló ń ṣerú nǹkan tó ṣe yìí. You'll have to be brave. Tell your wife about this.
I should be brave.
Yeah.
Okay. I love my family so much. Dewey, I love my family so much. And I don't want to lose my family for anything.
O lè lose it.
Tí n bá sọ fún tí ó bá dáríjì mi kọ́. Ó máa dáríjì ẹ́. Bọ̀bọ̀, ó máa dáríjì ẹ́ given that she's a divorce lawyer. More reason tó ṣe máa ní láti forgive ẹni yẹn because kò ní fẹ́ kí news òun go viral ní pé òun tó ń jẹ́ divorce lawyer òun wà ní family ní home ẹ̀ break. You think about it. Hey bro, put yourself together. Just do it. Connect the dots, bro.
Rò rò kó tó ṣe é. A kì í tẹ̀sẹ̀ bódò tán ká wá máa pariwo òtútù. You see these side chicks, they are very bad o.
My darling husband.
Wọ́n kálá o, wọ́n dájú.
Olówó orí tèmi dùn nìkan.
You better be careful.
Happy anniversary!
Happy anniversary, baby.
I love you.
Káàbọ̀ ọkọ mi.
A kú oríire náà.
Oríire
Happy anniversary, darling. A kú oríire òní.
Thank you, baby. So I have a surprise for you.
Really?
Yeah.
Okay. Let's have it.
Come, come, come.
Let's have it.
Let's have it.
Truth will set you free. Oh. Let the truth set you free. Òkú kì í
Come, baby. I have a surprise for you.
Wow.
You like it?
I love it.
I know. Happy anniversary, baby.
Thank you. Happy anniversary to us. Ó ṣé gan.
So, I want to use this medium to say thank you so very much. Thank you for loving me dearly. Thank you for loving the children. It's been a whole 5 years and it seems like yesterday.
Yeah.
Are you okay?
Yeah, I'm fine.
Are you sure? Hey.
Temido.
Yes, darling.
I have a story to tell you.
Motayo, you're such a bad boy. Oh, because I said I have a surprise for you, so you want to play back. Okay, bring it on. I know it's a love story. Tell me, once upon a time. I'm listening.
So, I say wait. I dìde.
Madam, are you okay? Eh? Ah. Ah, kí ló ṣe yín?
No, okay, can go. Go to your way.
No, kí lẹ̀ ń ṣe níbí báyìí? Are you alright? Is everything okay?
As you can see, I'm okay. Mo wà okay. Look at my house over there.
Where?
Ilé mi nìyẹn, ilé mi nìyẹn ni mo wò. I'm seeing my house.
Can I
My house is looking at me. I look at my house.
Okay, ṣé mo lè mú Ẹ jẹ́, let me drop you.
No, I don't know you.
No, let me drop.
I don't know you.
No, let me drop you.
Let me, I can, mo lè rìn, I can walk.
No, let me drop you.
I can walk on a straight line. Look, ah!
Yeah. This is not safe for you. This is not safe.
I walk on a straight line.
Where is your house? Ibo nílé yín?
Mo máa rìn lórí straight line.
No, ẹ jẹ́ n drop yín.
Ẹ jẹ́ kí n rìn straight line mi báyìí.
Wait, let me drop you. Wait, I know, I know. Let me drop you. Let me drop you. Let me drop you. Should I carry you?
It's my birthday.
It's your birthday?
Yes.
Okay, happy birthday to you.
Yo!
Happy birthday to you.
Yo!
Oh, yeah, my
Yo! It's my birthday.
Let me drop you.
Birthday mi ni ọjọ́ ìbí mi ẹni lọ Bí mi. Èyí ni wọ́n bí mi.
Èní kẹ̀?
Yes.
Ẹ sure?
Yes.
Èní lọ bí ilẹ̀ wá dìgbà.
Yeah. It's my birthday.
It's okay.
Inú mi dẹ̀ dùn gan ni. I'm so happy. I feel like I can fly.
Ẹ pẹ̀lẹ́. Easy, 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 easy. Easy. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Oh, Aunty Dele.
Ẹ ti wọ́n ní. Ẹ pẹ̀lẹ́.
Uncle.
Yeah, okay.
Oh, okay.
Okay.
Thank you so much.
No, it's fine. It's nothing.
Oh.
No. Ẹ pẹ̀lẹ́.
Where your bit ṣọ̀wọ́n.
I know.
Hope you know that.
Yeah. Èmi ti fẹ́ máa lọ́n tèmi. Kẹ́ take care ara yín ṣe gbọ́.
Okay.
Yeah, be good. Bye.
All right, I'll be fine.
Yeah.
Bye. God bless you. Èèyàn dáadáa ni yín o. Oh, what a very good man. Ah, ah, ah. Oh.
No.
Ìgbà tí mo dẹ̀ wọnú mọ́tò, mo drive off. Mo dé ẹnu gate. Mo wá rí i pé wọ́n ti ti gate estate wọn. Kò sí àwọn security men tó máa ṣí gate fún mi bẹ́ẹ̀. Mo ní láti padà sọ́dọ̀ ẹ̀. Yeah. Auntie. Hello, madam. Madam. So sorry to bother you. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo dé ẹnu gate yín sí, mo rí pé wọ́n ti ti gate yẹn. So bí akẹ́ bá mi pè àwọn security kan wá bá mi ṣe because it's late already.
Ó dàbẹ̀ ni pé ẹ̀yin lẹ drop mi lẹ́ẹ̀kan yẹn.
Yeah, èmi ni, èmi ni. So ẹ bá mi pè kán wá ṣí gate.
No, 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 no. I'm sorry. Kì í ṣe yẹn.
No, èmi ni, èmi mo gbé yín wọlé sí, ẹ ti gbàgbé ni mo bá yín kó. Èmi ni.
No, ìyẹn tó gbé wọlé. Ó ga, ó very long, very tall man.
Mo ga, I'm long, èmi ni.
Ah, ẹ kúrú, ẹ kúrú.
Mi kúrú, ojú yín ni mi kúrú. Ẹ wo, ẹ mọ̀ kan, ẹ bá mi mú fún yẹn, ẹ bá mi pè wọ́n.
Excuse me, I don't know you. I don't know you.
Auntie, auntie, please, it's getting late.
Mommy, I don't know you, Femi sílẹ̀.
Fóònù yín dá ní kẹ́ bá mi pè wọ́n lẹ́nu gate. I need to leave. It's late. Ìyàwó mi àtàwọn ọmọ mi dúró dè mí ilé, ẹ jọ̀ọ́. Ẹ bá mi pè, fóònù yín dá, ẹ pè, ẹ pè, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè. Ilẹ̀ ti ṣú, ẹ jọ̀ọ́.
Uncle.
Yeah?
Oh, ẹ̀yin ni.
Èmi ni, èmi ni. Okay, ó yẹ bá mi pè.
Ẹ má bínú.
Inú mi dùn tẹ́tẹ́ ti dá mi mọ́ sí. Ó yẹ ẹ pè kẹ́ bá mi ní kàn ṣí gate, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú. I'm so sorry.
Àǹtí ẹ mi ò bínú, àní kẹ́ bá mi pè. Ẹ pè, ẹ pè, ẹ pè.
Okay, I'm going to call.
Kàn ṣí gate.
Kí ni time yìí? What's the time?
This is past 12. Please just call them to open this gate.
No, past 10 la wà. Má pè wọ́n fún yín.
Máa ṣàánú mi, kí ni ilé Máa ṣàánú mi, máa ṣàánú, má jẹ́ ìṣòro ṣe mi ayé mi.
Fóònù mi dà gan. Where's my phone?
Àǹtí, ẹ ṣe kí àná ní ẹ bá mi pè, time ti lọ. My wife and kids will be worried. I need to leave.
Ẹ̀mí nẹ̀. 12. 12 ti kọjá.
Àǹtí, ẹ stop nǹkan tẹ̀ ń ṣe. Ẹ bá mi pè security kan ṣí gate, ẹ stop gbogbo drama ìjà. Pick your phone or where is your phone? Ẹ bá mi pè wọ́n kọ́ ṣí gate náà. Nǹkan tẹ̀ ń ṣe fún mi yóò dáa náà. Ẹ ọlọ́mọ má jẹ́ ìṣòro ṣe o.
I'm sorry.
Ah, ṣé wọ́n help yín down ní báyìí? Ẹ stop now. Ah.
Ẹ wọ, ṣe estate mi yìí. Once is anything 12 on the dot AM, wọ́n ti ti gate.
Ẹ mo mọ̀ pé ó ti tì tó ẹ̀ náà mo ṣe padà wá táwọn bá ti mì ní padà. Now pick your phone and call the security. At least wọ́n máa nílé ládùúgbò now. Ah.
Wọ́n ò ní ṣí ní. Tí bá tiẹ̀ pé gate nísìnyí, wọ́n ò ní ṣí.
So kí ló máa ṣẹlẹ̀ sí mi?
Ó lè 6 a.m. kó tó tún ṣí gate.
Eh, but me, I need to leave. I need to go to my house. You live here, you're a resident here. Just call. Ẹ pè CDA yín, àbí chairman yín or something. They need to open this gate now. Akíní gbogbo ilé ìbá ìtòrí ọ̀nà. Yàwó mi màmá wà worried there. Stop.
I'm sorry.
Sorry for yelling, but just call, please.
I'm sorry, sorry. Ẹ má bínú. Ẹ má bínú. Uncle. Ṣé nǹkan tó máa ṣe? Very.
Mo fẹ́ bá yín measure bíbá bóyá ọmọ wa òkè fún yín mo ti rẹ̀. Ṣé bíbá yín? Ó lè máa gbà yín dáadáa.
Ibo?
Ibẹ̀. Àwọn èlé. Ẹ máa kákò ni.
Madam, ẹ la ojú yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, iṣẹ́ ṣe ti tó. Ẹ la ojú yín, please call the gate. I need to leave. Ẹ stop nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Okay, ẹ má bínú, you don't have to, ẹ má bínú, ẹ má bínú.
Why you harassing me?
I'm sorry, ọwọ́ kókó ni mí. Ẹ má ọ̀rọ̀ ẹ kókó, ẹ má ké. Mo gbé mo dá, ẹ má.
Ẹ má bínú, I don't know why you're screaming at me.
I'm not screaming. I'm not screaming at madam. I'm not screaming at you. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ la etí yín. Please, see, ẹ mọ̀ nǹkan, I need to go home. My wife and kids are waiting for me. Ẹ la ojú yín. Ẹ bá mi pe gate. Ṣé gbọ́?
Wọ́n ní kí ẹ máa lọ ẹni.
Ẹ bá mi pe wọ́n ti
Mo kọ́ bá ẹni. Mo kọ́ bá, I don't know it now.
I know, I know. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi pe gate kan ṣí gate.
Okay. Ẹ bá mi pe ìyàwó yín. Ayé ń bá wọn sọ̀rọ̀, kọ́ máa bínú sí mi. Kọ́ máa bínú, I didn't know it.
Àǹtí, ẹ ní sùúrù, ẹ la ojú, ẹ jọ̀ọ́. Ẹ ń ṣeré ni, kò sáwọn securities tó máa ṣí gate fún mi.
Àbí ẹ̀ ń ṣe rẹ̀?
Ẹ́?
Ṣé ẹ̀ ń ṣe rẹ̀ ni?
Ẹ sọ̀rọ̀, ìgbà wo ló máa ṣí?
Only 6.
6 o'clock àárọ̀. Kò sẹ́ni tẹ́ lè pè é ládùúgbò. Kí ni ẹ? Hey, ebi! Kí lè lè báyìí torí Ọlọ́run wá? Kí lè lè ẹ tún pèsè mi lọ́wọ́ báyìí? Kí ni gbogbo ilé ìdá o? Ẹ stop jàre! Ẹ stop jàre! Orí yín sá! Ẹ tún fọwọ́ pa mí lára, ẹ fẹ́ kó sì dànù jàre.
I'm sorry, uncle. Ẹ ṣì ń bínú ni?
No, mi ì bínú.
Ah, nígbà tí mo wọ́n fà yín lóúnjẹ, tẹ́ sọ pé ẹ jẹ, ẹ sọ pé ẹ mu drink, why? Ẹ̀yin kẹtẹ fi drink yẹn kẹtẹ fi kọ́kọ́ step down náà. Kẹ́ tún sọ pé rárá.
Ṣe mọ̀ pé òru la wà, so mi ò kí ń jẹun late normal. Then ìgbà mélòó lẹ máa mọ́ sí màmá lọlé? Ẹ má worry, I'm okay. I'm fine.
Uncle, at least just drink something. Kẹ́kọ̀ọ́ fi step down. At least màá mọ̀ pé you're okay with me. Eh?
Okay, kó má dà pé mò ń bínú. Ẹ lọ mú anything wá, it's okay.
Thank you.
Yeah. Ẹ má bínú, mi ò kí ń mọtí o.
Oh, no, at all. Ah, ṣé màá tún lọ fún yín lọ́tí pẹ̀lú nǹkan tó ṣe mí? Ṣèbọ́ tí ló bá mi débi tí mo wà yìí. All right, I'll be right back.
It's okay. Okay.
Ẹ má worry, it's just a normal drink.
All right, ẹ ṣé. What a nice one. She's actually very calm. Oh,
Ẹ má bínú, díẹ̀ ti spill.
It's okay.
Oh, thank you.
Ẹ ṣé gan, thank you.
Ẹ̀yin lẹ ṣe jù.
Ìwọ̀n pẹ́ni tó calm báyìí nìyí o. Ah, ọtí ò dá lára o.
Ẹ̀ ah, I'm so, ẹ wá ti ń jẹ́ kójú máa tì mí. I don't know.
Ẹ má bínú, ẹ má bínú.
Mo máa ń sọ náà pé tí n bá ti mọtí, mo máa.
Ah, ẹ dànù tán ni o.
Really?
Ẹ dànù tán finally.
Ah, ojú dẹ̀ tí wá ń tì mí.
But it's okay.
I'm so shy. Ah, ṣé mi ṣáà disturb yín?
No. Ah, àbí kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ọlọ́run kàn fi mí ṣe gàrí tíra yín náà ni.
Bẹ́ẹ̀ni, ah, I'm so grateful.
Yeah.
Ah, irú èèyàn bíi tiyín ó ṣọ̀wọ́n. And you're such a gentleman.
Thank you.
Yeah. Uncle, sorry to ask, so are you married?
Yeah. With two kids.
Wow.
Mo ń sọ fún yín nígbà tí mo gbé wọlé yẹn, mo ní fẹ́ lọ lé o. I've got my two kids and my wife, but ẹ gbọ́.
Mi ò gbọ́ o. Are you serious? I mean, your wife is so damn lucky to have you.
Bẹ́ẹ̀ ni.
As in, ẹ fine lọmọkùnrin, ẹ tún wá wà responsible.
Thank you.
Like everything that a woman would literally want in a man is what you have. Is what you've got.
Thank you so much. Thank you. Mi mọ̀ pé ẹ̀gbọ́n mo ń sọ fún yín pé well, mo pé ẹ ti wà ní in another realm.
No,
Then mo kàn ń sọ náà ní pé kẹ́ lè bá mi pè wọ́n kàn ṣí gate. Ìyàwó mi àtàwọn ọmọ mi wọ́n lọ on vacation actually.
Oh.
Ah, ẹ̀rí tára mi balẹ̀. So if not, mi bá ti já gate or anything.
Wow, I understand.
Yeah.
But ṣé madam ò ní bínú tó bá lọ mọ̀ pé ẹ end up sí situation báyìí?
I know. My own Temi is not like that. She's a very understanding woman.
Wow, I mean, that means you both are just perfect for each other.
Thank you. Ẹ ṣé.
All right, please just make yourself a bit comfortable. Mo mọ̀ pé ẹ ní wà comfortable bẹ́ẹ̀ yẹn náà.
I'm trying. Ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ ẹ get something. Let's have it.
Ah, ẹ wo ẹ Ẹ jẹ́ kí n lọ tẹ̀ wá bí mo ṣe fẹ́ yọ hangover tó wà lára mi kúrò.
Ẹ sì feel better. Ó dà pé bẹ́ẹ̀ ṣe bì yín, ó jẹ́ kára yín wálẹ̀.
I'm so embarrassed.
No, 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 no.
I'm coming, I'm coming.
Ẹ pẹ̀lẹ́. Such a nice woman. Ǹjẹ́ kí n mú sódà, but wọ́n dà pé mò ń bínú.
Mi ò mọ nǹkan tó fi sínú wine mi tí mo mu. Mo kàn rí pé mi ò get ara mi mọ́. Láàárín kí n dijú, kí n là, mo ti bára mi lórí bed.
Hello, handsome. You're finally up. I mean, tíyàn bá rí ẹ bó ṣe gentle lójú, wà ní mọ̀ pé ó good yẹn. Ah ah. Jọ̀ọ́, ṣé nǹkan tíyàwó ẹ̀ enjoy lélẹ̀?
Yóò gbọ́dọ̀ sá. Mo gbé.
Ẹ ṣó fẹ́ wọ aṣọ ṣe tẹ́lẹ̀ ni?
Ṣé kí ni?
Nǹkan tá a jọ ṣe, of course.
Àǹtí, kí lẹ ṣe fún mi?
Mm-mm. Kì í ṣe nǹkan tí mo ṣe fún ẹ. Nǹkan tá a jọ ṣe ni. Àjọmọ̀ wa ni. Ah ah. Ìwọ ló wá ń fojú ro tó ń change ojú.
Wait, what are you talking? Ẹni ẹjọ pátá mi dànù.
Mo ti bá ẹ fi kọ́.
Kí ló tẹ fi kọ́?
Ah ah. Mo bá ẹ fọ̀ ni, of course. Ó ti tutù jù.
Ṣé gbádùn ṣá? Ẹ gba pátá dì mí. Ẹ lọ fọ, ẹ lọ fi kọ́. Ta ló rán yín iṣẹ́?
Ah ah. Ìgbà tí nǹkan tá a ṣe ó ti jẹ́ kí gbogbo ẹ̀ tutù, mo ní láti bá ẹ fọ̀ náà. Kí ló mean?
Wait, are you joking? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ láàrin mi àti yín?
Ah, mẹ́wàá ṣẹlẹ̀, baby. Ó gbò mí, ó jì mí, gbò mí jìgìjìgì gbò mí. Ah, mi ò mọ̀ pé ó good tó yẹn o.
Mo dáràn.
Damn.
Wait, don't tell me something happened.
You kept asking for more.
Can you shut up? Don't tell me something happened between us.
Of course, ah, kí ló jọ lójú ẹ̀? Ṣé o bá nǹkan kan di ẹ ni? Ah, Yes, of course.
Mo gbé.
I
O fipá bá mi lò. O fipá bá mi lò.
Mi ò fipá bá ẹ lò. Àjọmọ̀ èmi àti ẹni. A lè gbádùn ara wa to the core.
Ó dà pé lè ti yá wèrè. Ó dà pé ó ti yá wèrè.
You kept asking for more. Ṣé o ti gbàgbé ni? Ah ah. Níwọ̀n tó ti sọ pé kí n nà, kí n nà, kí n nà, òun ṣe, òun ṣe, òun mọ̀gbà tó ń ṣe tó ń dùn mọ́ ẹ. Ṣé o máa many rounds ta lọ? Ó máa pọ̀, ṣé kí n kà fún ẹ?
Are you joking right now?
I am not joking, baby.
Aṣọ mi dà, aṣọ mi dà, aṣọ mi dà, aṣọ mi dà, ẹ bá mi kó aṣọ mi, ẹ wù mí gbogbo aṣọ mi dà. Pátá mi bìtẹ̀ lọ fi sí, ẹ lọ bá mi mú.
Farabalẹ̀. Ah ah. Ìwọ náà ló ní tá bá tún jí dáadáa pé ká ṣe sí. Bí a ká ṣọwọ́ kan sí kan tó
Máa ṣoore ṣe o, máa ṣoore ṣe.
Má bọ̀.
Bá mi bá aṣọ mi jọ. I think something is wrong with you. Something is wrong with you. O fipá gbogbo ayé ló bá gbọ́.
Ah, ní ó jẹ́ ní sùúrù.
Bá mi káṣọ mi.
Ìwọ ló máa lose o. Má gbàgbé pé married man ni ẹ́.
Aṣọ mi dà. Aṣọ mi dà.
Ó wà ní washing machine.
Aṣọ mi dà.
Ó wà ní washing machine.
Ó já mi sí o. Mo ṣoore fún òfin mi ṣú mi. Ìwọ fagídí bá mi lò pọ̀. O fipá bá mi lò. Gbogbo ayé ló máa gbọ́.
Oh.
Gbogbo ayé ìwọ.
I have nothing to lose. Ìwọ ni married man. Ìgbà tó ń ṣe ò mọ̀. Ìgbà tí kinní ẹ̀ ń lé sí mi, ò mọ̀ gbá yẹ. Ó wá ṣe tó ń sí o fẹ́ máa change ẹ̀ fún mi. Mi like ẹ o. Àjọ mẹ̀mí àti ẹni.
You're not even making sense right now. Aṣọ mi dà. Lọ bá mi kó wá.
Ó lè lọ síbi tí mo kọ sí tó bá wọ̀ ẹ́. But I mean, jẹ́ ká ṣọwọ́ kan sí kí gbogbo ẹ̀ lè fi gbẹ ni.
Níbo ló kó sí?
Mo tún bá ẹ fọ̀.
Ó dà pé kò ti ṣí ẹ́. Aṣọ mi dà.
Má bọ̀, jẹ́ ká ṣe kan sí náà, bó ló wá ń lọ. Ẹ́ ah, bàbá yìí funny ṣá. I mean, èèyàn tó bá rí bó ṣe ń pariwo ń sìn, wọ́n ní mọ̀ pé nǹkan tó dánwò kéré o. Ah, bàbá yìí gbó mi. Ó ti pẹ́ tó ti gbò mí bẹ́ẹ̀ yẹn. Gbò mí jìgìjìgì. Baby, wait now. Eh? Boy, I'm coming. I'm coming home.
I'm sorry. I'm sorry I broke our marital vow. After that day,
Motayo,
I went back to her. I don't know why I did, but I went.
Motayo.
Mo send ₦5 million sí.
Lẹ́yìn ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní disturb mi. Ó béèrè owó oríṣiríṣi lọ́wọ́ mi, tó ń threaten mi pé òun máa blackmail mi, òun máa post videos yìí wá, òun máa ṣe oríṣiríṣi fún mi. Àtìgbà yẹn ni mo ti kó sí o. Àtìgbà yẹn ni o.
Matayo, you did all of this?
I'm sorry.
Matayo, you did all of this! You cheated on me.
No.
As if that wasn't enough, you even got her pregnant! No!
Tèmídùn,
This is not happening to me.
mo bẹ̀ ẹ́ ni. It wasn't intentional. Mi ò mọ̀ọ́mọ̀. It wasn't intentional.
No!
Ẹlẹ́dàá ẹ̀ rí, mi ò mọ̀ọ́mọ̀.
To me. No, this is not happening to me.
Tèmi, please. It wasn't intentional.
Dreaming.
Òun ní, òun ní o.
So this is real.
It wasn't intentional. It wasn't intentional.
She replied. She replied. This is real. No. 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 This is not happening to me.
Jọ̀ọ́ torí Ọlọ́run, Tèmídùn, Tèmídùn, I can explain to you. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fẹ́, mi ò parọ́ kankan. It was Má bínú.
Touch.
It was not intentional. Mi mọ̀ mọ́.
This is not happening to me. This is not happening to me.
Tèmídùn. Tèmídùn.
Yes.
Díòye, Díòye ló ní Díòye, this is your fault. Díòye, Díòye, Díòye ló ní. Hello, Díòye.
I know I have wronged you.
This is not happening to me. This is not happening to me.
But please forgive me. Oh, I know it's an unimaginable act, but you can still find a place in your heart to forgive me. I know I have wronged you, but please forgive me. Oh,
No!
It's an unimaginable act, but you can still Find a place in your heart to forgive me.
Deoye. She did. Ó sú mi o. Ó sú mi o. Ó wà nù yàrá. Mi wà living room. Deoye, ẹ̀rù ń bà mí. Okay. Deoye, mi ti ń wò pé kí n pe Sonia kí ní kó má lọ. Because tí tèmi ló bá lọ mọ́ ọlọ́pàá tó fẹ́ lọ arrest ẹ̀ ńkọ́? Ẹ sọ kí ló fẹ́ rí fún?
Ẹ má má fi run mú ohun tẹ́ ẹ ò ní jẹ. Ìjẹ tí ẹ ń jẹ.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Okay. O ṣé, o ṣé gan, o ṣé, o ṣé.
Rò rò kó tó ṣe é. A kì í tẹ̀sẹ̀ bódò tán ká wá máa pariwo òtútù. You see these side chicks, they are very bad o. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé wọ́n kálá o, wọ́n dájú. Owó àlè onípele ìpele là ń ṣòwò àlè. You better be careful because level pass level. Ẹni rí wọn tí ó sá sóbí ẹlẹ́sẹ̀ mẹ́wàá dá.
Pick it. Gbé kó gbé sí speak out.
Hello, Tayo. Ò ń fi ojú di mí. Wo, I don't care. Mi ò mọ bó ṣe fẹ́ get owó tó fẹ́ get. Nǹkan tí mo mọ̀ ni wípé ₦2 million has to enter my account. Yes. I don't care.
Aṣòwò alẹ́ kì máa í láṣọ lọ́rùn. Alágbèrè ń gbèrè ayé wọn rè ni. Àfọwọ́fọ̀nà kì máa í mọ́wọ́ dúró. Àti tójébó ló ṣà lọ́wọ́, ó kú bàbá ẹni tí ó pọ̀.
Èmi bá mi. Èmi bá mi. Kí n gbé.
Hello, Tayo. Ìwọ. Ó dàpọ̀ ti gbàgbé. Èmi Sonia mà ní. Yes, of course. Nǹkan tí mo dẹ̀ fi ń jẹ́ Sonia, màá jẹ́ kó mọ̀. Ó mà láyà o. Ó ń fi mí ṣeré. Ó ń fi ẹkùn ṣeré nìyẹn. Bí mo ṣe ń drop call yìí, atẹ́gùn mi á fẹ́ sí ẹ.
Yéè! Mo gbé! Mo gbé! Mo gbé! Mo gbé! Mo gbé!
Gbèsè tí ọkọ mi rí.
Ah!
Ṣé ìwọ nìyẹn ṣàbí AI ni?
Má wo mọ èmi ni! Èmi ni! Èmi ni! Déoyè, kí la máa ṣe? Kí ni kì í ṣe?
Kò tiẹ̀ wá yé mi báyìí.
Kò mí. Yóò gbà láwùsá. Yóò gbà láwùsá. Yóò gbà láwùsá. Ògbé.
Ẹ ọmọ kan, orí òun fẹ́ calculate báyìí náà.
Ògbé. Eh?
Ta mo lè pè, ta mo lè pè.
Eh?
Ah, ó mọ̀ kan, ṣe sùúrù.
Eh?
Ṣòrí, ó dá mi lójú pé this girl is up to no good. Bóyá ó máa ní láti ṣe fídíò. Wà á announce pé there is a girl threatening to release your nude kó tó di pé òun ṣáájú wa release ẹ̀.
Ta ló máa ṣe fídíò?
Ta ló dáràn? Ìwọ náà ló máa ṣe.
Mo máa ṣe fídíò, màá ní máa.
Òkì dé bá ní ká yẹrí o.
Wait, is she gonna leak it? For real?
Irú ọmọ tó ti lè dárú eléyìí sí ẹ, ó mú iye ẹgbẹgbẹ̀rún fóònù tó máa ti send ẹ̀ sí ni.
Ó máa post ẹ̀ online.
Tèmi tó wọn bá leak ẹ̀, wọ́n tó send ẹ̀ sí ńkọ́?
Tèmi bá mi. Tèmi bá mi, how did I get here? Déoyè, Déoyè, bá mi ronú kí ni ká ṣe.
Ẹ ọmọ kan fún mi ní time.
Kí ni máa ṣe?
Yeah, just give me time. I will come up with a solution. I'm very certain that we can actually block this process.
Do you think now? Think about something now.
Olórí burúkú lọmọ yìí.
Ṣọ́ra yé mi, ṣọ́ra yé mi lóde, ṣóni, ṣóni, mi ìmọ̀ kan tó ń record ẹ̀, mi ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀, I don't know.
Ló má ṣàǹfààní lọmọ yìí ni.
Ó dẹ̀ jọ bá mi ronú, jọ, jọ, you know you're very smart. Mo àná, mo àná, ṣòro.
Point orí mi ti kú ọ. Ó sún mi, mi ò ríro.
Ẹ̀kú rẹ̀ kú jọ lórí Ọlọ́run, ẹ̀kú rẹ̀ kú.
Mi ò ríro.
Sórí ògbàlà ọ̀sálẹ́lẹ̀ yìí, this can't make it on air. Mi kẹ́ wọ́n lè gbọ́dọ̀ rí mi báyìí wò ó.
Ọ̀rẹ́ mi, at this point, I need to be calm.
Okay.
Ṣorí, tó bá wo bí kíní ìṣeré, Ọlọ́run máa jẹ́ kó padà gbógun jẹ́. Tábà láàrin eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni.
Irú eléyìí.
Yes, several of these that happened.
I mean, no, no, no. This should not happen to me.
Just calm down.
Mo máa para mi. Déoyè, Déoyè, mo máa para mi. Mo máa para mi. Sí, wọ́n gbọ́dọ̀ ká mi mọ́ bí mo. Ah! Eléyìí.
Tíyàwó ẹ̀ mú tiẹ̀ wá rọ báyìí. Nǹkan wà dáràn báyìí. Orí mi ti kú. Mi ò rí nǹkan rò.
Ah! I think we should send her the money.
No. You are not paying her a dime anymore. Motayo, see, my love, look at me. Look at me. Listen to me carefully, all right? Not every battle deserves your reaction, okay? It has to stop. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́ o. Ẹ̀rù ń bà ẹ́ pé tí fídíò yẹn bá jáde, òun ronú reputation ẹ̀. Òun rò pé báwo ló ṣe máa face àwọn family ẹ̀, especially your children. Ó wò pé báwo ló ṣe máa defend ara ẹ̀. How do you explain yourself to them? See, but let me tell you one thing, yeah? Not every threat deserves your fear. Tí o bá ní ẹnì kankan tó yẹ kó wà bothered nínú situation yìí, it is me. But guess what? I don't care. I don't even care. I don't give a damn. All right? You are not subscribing to blackmail. No. No, you're not. We can't do this. No, no, you can't. You can't. You can't. This has to stop. It has to stop. You can't keep paying her. You cannot. Mọ́táyọ̀, tí girl yẹn tó bá fẹ́ dáwọ́ ìbàjẹ́ yìí dúró, ó yẹ kó ti dá dúró tipẹ́. Kò yẹ kó tún sanwó mi fún mọ́. If you pay her now, you will continue paying her. You will pay her again and pay her again and pay her again, and she won't even stop. And it has to stop. It has to stop. We can't continue like this. We need to do something about it. We really have to do something about it. No.
Ah, Temido.
No.
Ní sùúrù. Temido, I understand how you feel. Mo mọ̀ pé ìtara ló ń jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí. But jẹ́ ká farabalẹ̀ ro kíní dáadáa. What if she posts the video?
Let her do that! Mọ́táyọ̀, let her post it. Ọ̀fọ̀ ta ni? Ṣé wọn nìkan ló wà nínú fídíò ni? Èyí méjèèjì lẹ́jọ́ wà ń bẹ̀. See, like I told you, the only person that should be bothered is me. Èmi ló yẹ kójú màá tì wípé tí nude ọkọ mi bá wà ń ta, kí ló máa ṣẹlẹ̀ sí mi? How do I explain myself to people, to friends, to family? But I don't care. Like I said, I don't care. What I care about is we are not subscribing to blackmailing. No.
We are not. We are so done. So done. No, we're not doing this anymore. Yeah, it's our fight. It's our battle. We are in it together. We need to stop this. We need to stop it. No, no, we are not paying her. We are not paying her.
Kí la máa ṣe báyìí?
What do we do? What do we do? Sonia, right? Má bẹ̀rù, má fòyà. Mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu pé báwo ni mo ṣe mọ̀ ẹ́. Mo mọ̀ pé ó mọ̀ mí. But first of all, let me introduce myself. I am Barrister Temido Koka. Yes, Koka. Ìyàwó Engineer Motayo Koka. Má bẹ̀rù, má bẹ̀rù. Ṣòrí mi ò wá láti wá dá ẹ lágara. Eh? Mo kàn fẹ́ kémi àti ẹ jọ ní conversation ni. Mutual conversation, alright? To start with, ọkọ mi sọ nǹkan tó transpire láàrin ìwọ àti ẹ fún mi. Okay? And that is why I put it upon myself to come and tell you that you should please stay away from my husband. Mi ò fẹ́ rí ẹ ní àgbègbè ọkọ mi, mi ò dẹ̀ fẹ́ rí ẹ ní sàkání ilé mi. You know, stay away from my husband, stay away from my marriage. Mo dẹ̀ fẹ́ kó gbọ́, bẹ́ẹ̀ mo fẹ́ kó gbà. Torí tí o bá fi etí ẹ gbọ́, Ọlọ́run ò ní jẹ́ kó fẹ̀mí ẹ dì. I understand your plight, yeah. Ọmọ orí títì ni ẹ, you're a street girl, o dẹ̀ ń hustle, o ní ìdòwò. Ordinarily kò yẹ kí n fún ẹ lówó, but màá wo ọlá Ọlọ́run mọ́ ẹ lára. I'll give you some money. But owó tí mo fẹ́ fún ẹ, mi ò ní kó fi jẹ̀kọ o, bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò ní kó fi jàkàrà. I want you to make use of it and get rid of this filthy thing you put in your tummy. Or you claim that you have in that tummy.
Well, madam, I understand your plight. Tó bá jẹ́ mi náà ni, mo máa wà nínú irú ipò tẹ́ wà. But let me tell you something. Unfortunately, ilé tèmi ti wá, wọn kì í ṣe oyún níbẹ̀.
Oh, that's thoughtful. Very good and nice. You can keep it to yourself. It's your property. Tọ́jú ẹ̀, you can do anything you want to do with it. Tó bá bí o lè sún jẹ, you know, o lè fi ṣe barbecue, whatsoever you want to do with it. It's okay.
Oh, you're so funny. Excuse you, madam. Sherry, oyún tó wà nínú mi. Your husband, ọkọ yín, òun ló fún mi. Wọ́n dẹ̀ máa bí ni. I understand as a woman, woman to woman. I know that you are going to be going through some depression at the moment, but it's fine. Mi ò wá láti wá gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Má kàn wà níta, má máa ṣe tèmi. As long as you don't disturb me. Bó ṣe rí oyún yìí, wọ́n máa fi oyún bímọ ni, wọ́n ò dẹ̀ máa bí eléyìí. What's funny? Is she going crazy or something?
Sorry. Forgive my manners. This is so funny. Ah! Ẹnu òpùrọ́ ẹ̀ ò kì í ṣẹ̀jẹ̀ o. Máa wo bí irọ́ ṣe dán mọ́rán lẹ́nu ẹ̀. Ó dẹ̀ ń parọ́, irọ́ dẹ̀ ń dùn, ó dàbí oyin, ó dàbí àádùn lẹ́nu ẹ̀. Ìwọ Mọ́táyọ̀ fún wọn lóyún. For your best information, ọkọ tèmi, Ọmọ́táyọ̀ Kòkà, kò lè fún obìnrin kankan ní oyún.
Nínú test tí mo ṣe fún yín, analysis tó jáde ni wípé Mọ́táyọ̀ ní azoospermia.
Azo what? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
It's a condition where the men's semen doesn't have a sperm.
Yeah.
What?
You're surprised.
What? What?
What the?
Kí ló lè ṣẹlẹ̀ tó máa kàn déédéé fún sọ̀rọ̀ báyìí tó máa kú? Ẹ kò ń ṣe nǹkan tó dáa. Ó pa mí lọ́mọ, ó tún ní gọ́ọ̀sì, ó tún wọlé pálásì wa. Ókè, ó wá fẹ́ fi mí ṣẹlẹ́yà. Èmi, wọ́n fẹ́ fi ṣẹ̀ sí. Lẹ́nu ẹ̀ sí mi. Ní kíni? Èmi ló ń bá wí àbí?
Ọ̀dọ̀ mi ni wọ́n ti conduct test, but Kábíyèsí àti Margaret wọn wà compatible láti produce, and the only solution to that is divorce.
Oh no.
Bíi ti bó ayé ẹ fẹ́ bàjẹ́ kí ló dé?
Ayé ẹ fẹ́ bàjẹ́ ló sọ. Sóyún rẹ burú ni. Sóyún yà wèrè ni ibi lẹ́sìn rọ́bà.
Gbogbo ẹ̀dákẹ́dá tá a bí inú obìnrin tàbí tá a fàbẹ gbé jáde nínú ìyá ẹ̀, tó bá gbìyànjú láti bẹ̀ wẹ̀ yóò fọmọ ìdí.
Yeah.
God bless Striker.
Ah, tèmi ti gbé pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú mi. Ìyẹn ni wípé ọmọbìnrin máa padà bímọ. Ah! Tèmi bá mi.
Mo jẹ́ jíjí, mo jẹ́ gbígbà, mo ní láti jọlọ́mọ láàfin.
Òye ò pa, ó wá lùwù mọ́mọ́ wù mọ́mọ́ mọ́lọ́mọ méjì.
Ẹ má bínú sá, like ẹ̀yin lẹ́bí gbogbo wọn.
Lágbára Ọlọ́run ló fún mi. Sẹ́yìn lẹ̀ ó jèrè ọmọ yìí ó wá ẹni lọ lúbọ́ ní màá gbádùn ọkà o sáwàlà ó jèrè ọmọ wa òwe sáwàlà ó jèrè ọmọ wa òwe.
O tún ní God tó ń pè mí by this time of the night. O fẹ́ kí o fẹ́ kára sọpa ibi tó bá wà ní.
Ijó olóṣó níjó alábòsí kì í pẹ́ tán.
Ṣó mọ̀ pé ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló nílé, in fact ọlọ́mọ ló lọ́kọ? What are you telling me?
Ẹ má bàa ká ayọ̀ mi jẹ́ o, ẹ má bàa ká ayọ̀ mi jẹ́.
Ìwọ náà, ìwọ náà, kí tó ń pè báyìí, kí ló tó pè báyìí? Ìkànnì tún máa ń jèrè nǹkan gidi láyé yìí.
Èmi nìkan kọ́ ló ṣe. Gbogbo dádédádé tó ti dádé kí n tó dé, gbogbo wọn ló ti ṣe. Gbogbo àwọn tó ti jókòó lórí ìtẹ́ kémi ó tó jókòó, gbogbo wọn ló ti ṣe. Àwọn tí yóò tún máa jẹ nígbà tèmi bá lọ tán, gbogbo wọn ò ní dáríjì ẹ.
Oh, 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 oh. Oh, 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 oh. It's unnecessary. Ọ̀rọ̀ lè ṣe ní bákan náà, àmọ́ kò lè dùn ní bákan náà. Sometimes, somehow, ohun tó kọ wájú sẹ́nìkan ó lè kọ̀yìn sẹ́lòmíràn. Èwo ni gbàràn mi tó sọra ẹ̀ tẹ́lẹ̀rù, ajínigbó ajínigbó dọkọ ẹni. Ọjọ́ kan náà lọmọ méjì ń wálé ayé, àmọ́ kádàrá wọn ò jọra wọn. Ibi tí Táyé ti gbé yàn pín, ọmọ kan ìdè kò yọrí níbẹ̀ o. Ìpín àbáwáyé yàtọ̀tọ̀, kádàrá wa ò jọra wọn. Ẹ Firun mú ohun tẹ́ ẹ ò ní jẹ, ìjẹ tí ẹ ń jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Àdágunró, dágunró yóò ṣe jẹ. Jẹ́jẹ́ ni mo jókòó, kì í jẹ̀bi ọ̀run. Ah, eh, ah, eh, ah, eh, eh, oh, ale, ogun àwítẹ́lẹ̀, ogun àwítẹ́lẹ̀, ìmọ̀ ìparọ́, arọ èyí tó bá gbọ́n ó tó dání, àgbà òmùwẹ̀ àgbà ìjàkadì, ẹ má má ṣe o. A kì í gbẹ̀rù erin sórí ká má fẹsẹ̀ wá rẹ̀ nísàlẹ̀. Ẹni tó bá mọ̀ sí jẹ́ amòrò inú ẹ̀ yàn. Aṣòwò alẹ́ kì máa í láṣọ